Ó bá padà dé ọ̀run, kò lè máa mọ̀ wípé àwa ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀ o.
Drink one, drink two.
Sir.
Gbogbo nǹkan tí ẹnìkankan yín plan against mi ni mo mọ̀. Ẹ má rò pé mi ò rí yín. Kò síbi tẹ́ lọ under this roof tí mi ò mọ̀.
Ọmọ tí ló ṣẹyẹ. Bí ajá bá pógún ọdún, ẹran ogun ní ṣe.
Nígbà tó wà ní school, ògbóǹtarìgì court member ni bó ṣe wà.
O èrè ilé ọkọ o, ṣé o rí oyún inú ẹ̀, ó máa ṣe dànù ni o.
Ṣé nǹkan tí àwọn mọ́mí sọ sí, ṣé lóòótọ́ ni?
Tó bá ń rákòrò, ó ti dé sọ́mọ keje lọ.
Àwọn management ti ń complain lórí ẹ̀gàn seriously.
Ó dàbí pé mo mọ ojú yín.
Madam, èmi ò mọ̀ yín rí rárá.
Mo mọ̀ yín, tèmi àti ìpàdé.
Madam, mo ní mi ò mọ̀ yín rí. Nǹkan tẹ bá bá wa, òun ní kẹ́ ṣe kí ni, ní kẹ́ sọ.
Wọ́n pe ní pé kó wá jọba, gbọ́ mọ́ kó gbákòtò sílẹ̀ fẹ́ rí yẹn ni.
You no hear wetin you dey yarn? Ṣé o mọ bá ṣe tó society ni? Kí àárọ̀ skẹ́ṣì kí yàrá máa ṣe olórí wa.
Gbàgbẹ́jọ́ kò gbẹ́nu wèrè sọ̀hún jáde. Ṣé disability ṣó wá jẹ́ inability?
Ẹ jẹ́ kájọ. Wọn ò tí bí bàbá náà bí bàbá ẹ̀dá. Wọn ò bí yàrá ya anybody tó bá ní pé kí n má lead yín, wọn ò tí bí dá. Wo tó fẹ́ gbọ́, àti tí òjé bo olóòṣà lọ́wọ́. Òkú bàbá náà yàrá ya ẹni tó bá bọ̀.